Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dẹ̀ ò dàbí, àní rí ń gbé sọnù bí ò sí bí ọmọ. Ẹlẹ́dàá wa ò ní takò wá. Àmín. Mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa kan. Wọ́n á máa pè é ní àjẹrà. Kí ni ohun tá à ń pè lájẹrà? Àní sì jẹ, àní sì mu. Tí a bá rí i pé bóyá òde ọ̀dà, òjò pa eégún, òde ọ̀dà. Ìtumọ̀ òwe tí ń pa ni pé bóyá èèyàn lọ sí òde kan, èèyàn jẹun kan, èèyàn rí i pé inú òun ṣe bákan. Tá a bá bù lé lórí, tó bá jẹ́ pé èèyàn bá jẹ̀jẹ̀kújẹ, yóò pa òró rẹ̀. Ojú oorun ni, ojú ayé ni, àbí èyí tó tiẹ̀ ti wà lára tipẹ́ tí ń dara láàmú tá a mọ̀. Tí èèyàn bá ń lò ó, kò ní jẹ́ kí àbọ̀dè aburú kó ṣiṣẹ́ nínú àgọ́ ara ẹni. Ọmọdé lò, àgbà lò, ẹ ṣe é sílé o. Ewé kan bẹ àwọn bàbá wa ń pè ní ewé etí erin, òun lẹ̀ ń wò yìí. Ewé tó gbajúmọ̀ ni. Ewé etí erin làwọn bàbá wa pè, tẹ́yìn onígẹ̀ẹ́sì ń pè ní aloe vera. Aloe vera yìí ẹ wá yóò pọ̀ díẹ̀. Eku asín ẹ tọ́jú ẹ̀ iyekíye tẹ́ ẹ bá rí. Egbò ìpẹta ẹ tọ́jú ẹ̀. Egbò ìpẹta tútù ló da, òun ló da. Ẹ pa pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ yọgi inú ẹ̀ kúrò, èpo ara bí egbò yẹn, òun la need. Ìṣẹ́ ẹ̀tà, ìṣẹ́ ẹ̀tà, ara ẹranko ní wà, ara ẹranko ẹ̀tà, ara rẹ̀ ní wà. Ìṣẹ́ ẹ̀tà, ẹ bá ti lẹ́yìn ọ̀rá lọ́dọ̀ àwọn tí ń ta eléwé ọmọ, wọn ó tà fún yín. Tàbí tẹ́ ẹ bá rí ọdẹ, wọn ó, ọdẹ tí ń pa, wọn, ìtumọ̀ ọdẹ tí ń pa ni pé ọdẹ tí ń dẹ̀gbẹ́ gidi lójú méjèèjì. Tí ẹ sá àwọn ọdẹ tí ń dẹ̀gbẹ́ ikú, àhà. Tí wọ́n bá ti pa ẹ̀tà rí, ìṣẹ́ ẹ̀tà, wọn ó fún yín. Ewé tábà original, ẹ tọ́jú ẹ̀. Ẹ wá gún gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú ewé, pẹ̀lú kánbílálà. Ṣé rí tẹ́ bá ti gún papọ̀ yìí, tẹ́ ṣe gúdúgúdú dáadáa, ẹ tún sa sórùn, ẹ tún tún gún, ẹ tún sa sórùn, ẹ tún tún gún. Ọ̀nà méjì la lè gbà lò ó. Ẹ lè wá anointing oil tá ń pè ní òróró góyà. A tún máa ń pè ní zaitun tàbí ká ní olive oil. Ní orílẹ̀-èdè Benin, àwọn á máa pè ní idolif. Ẹ lè bù ú sínú ẹ̀, ẹ máa bù ú sẹ́nu. Ó dáa púpọ̀. Ẹ̀kọ̀ọ̀kan máa lò ó. Ayé ò ní fún wa ní wọ jẹ. Ìwọ ojú oorun, ìwọ ojú ayé, àní bá wọn jẹ́. A máa lò. Ọ̀nà kejì, ẹ dà á sínú àdí ẹ̀yàn. Kẹ́ máa já sára. Tí ẹ bá sì jẹ, wọ́n gan ó rí lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó jẹ, tó bá lò, lágbára ọba tí jẹ́ Ọlọ́run, ó yá dáalẹ̀. Tó, èmi ò lágbára o, Ọlọ́run ọba ló lágbára o. Ọba tó lágbára, òun ló lè wé, òun ló lè gbò. Ọlọ́run kó fàṣẹ sí i. Mi ò yọ́ kù, mi ò dín kù, mi ò lè kún, mi ò fi sáhun sí wa. Mo fún yín ó pé mo fi ṣoore fún yín ni. Tó bá ti wá dọ́wọ́ ìwọ náà, ìwọ náà fi ṣoore fẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ. Ó yẹ ẹ pín, kọ́kálé kọ́kákò, ẹ pín, ẹ pín, ẹ pín. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá tí gbọ́ Lukman ọmọ Àyándáre kì í ṣèmi o. Bóńtọ̀ún bá ní òun ni Lukman Àyándáre, ẹni kóńtọ̀ún ó pè yín ní fídíò. Ẹ má wàá jẹ́ ó gbé fídíò mi sí. Kẹ́ rí i pé ẹ jọ ń sọ̀rọ̀, ẹ jọ ń sọ̀rọ̀, ẹ sì ti wò ó bójú mi ti rí. Ẹ wò ó, mo kọ́, ẹ̀hẹ́n, torí àwọn kan tí ń lo orúkọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ayé ò ní forúkọ wa lu jìbìtì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Ìyẹn dúró síbẹ̀. Nọ́mbà orílẹ̀-èdè Benin, wọ́n ti fi nọ́mbà méjì kún. Ẹ lè máa pè é tẹ́lẹ̀ kó má lọ. Ẹ̀hẹ́n. So, ń wá fún yín ní bí wọ́n ṣe fi lélẹ̀ padà nísìn. Ṣé rí nọ́mbà Nàìjíríà tí ń fi lẹ̀, òun ni WhatsApp tẹ́ máa bá mi sọ̀rọ̀ ńbẹ́ o.
Ọ̀rọ̀ tó bá wá bá mi sọ, má bá mi sọ pé ẹ fi iṣẹ́ kan lẹ̀, ẹ bá kan lẹ́ lò, ìní dán lóhùn rẹ o. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ nílànà ewé àtegbò, kàn sí mi. Ń sọ iye tí ó ná. Ìlú òyìnbó lọ wà ní, ibì kan ní Nàìjíríà ní, DHL ló fi gbé, ìwọ ló sanwó DHL o, kò papọ̀ mọ́ owó iṣẹ́ o. Tó bá jẹ́ pé mọ́tò ló fi gbé, ìwọ ló sanwó mọ́tò tí ó bá ọ gbé o. Mọ́ là á, ó yé wa o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ gbọ́ mi yéké dáadáa o. Mo wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, ìní pẹ́ kúrò. Ìwọ tó bá níṣẹ́ lọ́dọ̀ mi, ẹ̀yin tí ẹ ti sanwó DHL yín, ẹ tètè san kí wọ́n bá yín gbé. Ìwọ tó bá sì ní iṣẹ́ tó fẹ́ bẹ̀ wá, tètè pè mí. A bọ̀ sí. Kí mi ò tó padà lọ, tí n bá ti dé orílẹ̀-èdè Benin, ó ṣe é ṣe, mò ń lọ Abidjan ni. Ọ̀yá gba nọ́mbà yìí ó mú ọ́dọ̀. Má pè mí fún ohun tí ò ní ìtumọ̀ o. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè nípa àkọsẹ̀jayé pé ṣe bá pò méjì ni, ṣe bá pò kan ni, ṣe bá pò márùn-ún ni. Tẹ́lẹ̀ nìyẹn o. Price ẹ̀ ti change o. Ìwọ tó bá wọnú private group, 10,000 ló fi wọ bẹ̀. 10,000 ló fi wọ bẹ̀, ó sì máa san 10,000 lóṣù. Tágbára rẹ bá gbé, ó sì máa kẹ́kọ̀ọ́ gidi ńbẹ̀. Ìwọ tó bá jẹ́ pé ordinary group lọ fẹ́ wá, public, free ni, kò sáyè ìbéèrè fún ọ. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. Ó yẹ mú nọ́mbà yẹn mú ọ́dọ̀: +2348032983298. Ẹ gbọ́, +2348032983298. Ẹ gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti lákáǹtì wa GTB lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ má send owó sórí ẹ̀ mọ́. Ó dàbí pé GTB wọ́n sì ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ìwọ tẹ́ ẹ bá fẹ́ send, ẹ bi mí, ń fún yín ní àkáǹtì tí ẹ sanwó sí, ó sì jẹ́ nù. Ó yá jẹ́ n fún ọ ní kan sí: +2348133155111, +2348133155111. Méjì òun ti dúró. Ń fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan: +2290154651928. Ẹ gbọ́, +2290154651928. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire, òun lẹ̀ ń wò yìí, mi ò gbé sórí. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. Ìkòròdú lọ́dọ̀ mi o. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí. Ọba ti dé Ìkòròdú Garage, wọ mọ́tò tí ń lọ Báyékù. Bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ọdún ń bọ̀ o. Àní fìbànújẹ́ sọdún o. Àní ká góńgó sọdún. Ṣùgbọ́n wọ́n náà sense. Mo ló ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ ọdún. Níbo lo dé nísìn? Ọdún ló ti tó parí yìí o. Àǹtí ẹ lọ lọ́kọ o. Bọ̀dá ẹ̀yin náà níyàwó. Iṣẹ́ tẹ dáwọ́lé, ẹ ronú sí i. Ẹ parí ẹ. Kí ni dá yín dúró? Ẹ kíyèsára. Tó. Àti máa yé o. Ayé sì mọ̀ wá. Ayé ò ní fayé hàn wá o. Ire o. Ire kàbìtì.